Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ọdún yìí lọ o, because gbèsè lẹ bá wọ January eléyìí, gbèsè lẹ ẹ speed wọ January ni speed gbèsè púù, ẹ kàn sáré wọ gbèsè ni. Ṣé mi ò sọ fún yín pé Mercedes Benz is not a child play? Níbo ni Mercedes wà sí? Ṣé ẹ rí pé ẹ̀ tún sọ̀rọ̀ Mercedes mọ́? Mò ń bọ̀ nílé yín, màá wá fídíò gbogbo mọ́tò tẹ́ tún lò. Ṣé ẹ pé ẹ̀ sọ ẹ̀ bá mi fọ̀rọ̀ Mercedes mọ́? Ṣé ẹ pé ẹ ti close, ẹ ti fọgbọ́n fi ọ̀rọ̀ bo ọ̀rọ̀ Mercedes? Àǹtí mi, níbo ni Mercedes wà? Àǹtí mi, níbo lọkọ̀ òun wà? Ṣé ẹ̀ ní jẹ́wọ́? Nítorí mọ̀mọ́ yín, níbo lọkọ̀ wà? Mo ti rí pé taxi rẹ tún ń gbé kiri báyìí. Ṣé ó sì ṣé ó tún ti lulẹ̀? Torí kò ń pẹ́ lulẹ̀, ó ti tu làbẹ́ ti rówó oṣù yìí sọ. Ìyàwó alẹ́ o, ẹ̀yin náà wò lọ́dún tó kọjá lọ, owó tẹ̀ ń san lórí mọ́tò, bóyá ẹ̀ ń san 800 lóṣooṣù lórí Juke tibí tẹ́ tó lulẹ̀ yẹn, ṣe pé gbèsè yẹn kò wọ̀ yín lọ́rùn ní láti ẹ̀? Ẹ wá dúró gbèsè tẹ́ wá náà ń san lọ́dún yìí lórí Benz, ṣe rí pé gbèsè lẹ bá wọdún tuntun? Ṣe ẹ yóò rí pé gbèsè lẹ bá wọdún tuntun ni? Ìyàwó alẹ́, gbèsè lẹ bá wọdún tuntun. Aláì, Ọlọ́run ò ṣoore kankan fún yín. Irú ọmọ yín tó yẹ kó tún ṣe wedding lọ́dún yìí, ẹlòmíì tún gbà ṣe ẹ̀ ṣe, wọ́n tún gbà ṣe ẹ̀ ṣe lọ́ọ̀láìnì yìí náà ti gbà ṣe ẹ̀ ṣe tó wá sunkún kiri lórí social network. Ìyẹn oore kan tẹ́ẹ̀bà tún gbà ni pé Anna ṣe wedding lọ́dún yìí, but ó tún lulẹ̀. Ẹlòmíì gbà ṣe ẹ̀ ṣe ní straight away. Ẹ wá ní ẹgbò rẹ, ẹ wá náà wò òrìlẹ̀ ayé wa. You can challenge me o, challenge me o. Èmi ẹnu mi gbọ́ pé oore oore Ọlọ́run ṣe oore fún mi January wọ December. Ah, ọmọ méjì, ah, mo tún launch studio. Ah, oore ni, oore ni. Ẹ rí fídíò ẹ ní owó kékeré kan mo náà, mi ò tọrọ owó, mi ò tọrọ owó sí studio yẹn, mi ò bẹ́gibẹ́gi. Mo làágùn báyìí, mo làágùn, mi ò tọrọ owó. Yàtọ̀ sí táwọn èèyàn fi ṣàánú mi, tó ń ṣàánú mi bí iṣẹ́ mi, mo kọ orin ṣe studio yẹn ni. Ah, ẹ rí i pé gbogbo àyè mo máa ń kọrin birthday gan. Ah, mo ta gan nu orin birthday, mo pawó inú birthday. Ah, birthday jingle jingle little star. Ah, èmi kọ́ ni mo sọ, èmi kọ́ ni mo jẹ́ kí gbogbo yín ya wèrè sórí ń sìn ni. Ẹ rí i pé gbogbo yóò wá lè ṣe láì lo jingle mọ́. Èmi ni daddy yín. I'm a creator. Mo create, mo wà creative, creativity. English dán ṣé creativity. I'm creative. Mo create nǹkan kan torí èmi mo jẹ́ wọ́gán olójú dúdú owó mọ̀ pé orin ipe fracas gan, orin lè wọnú fracas. Èmi lọ́dọ̀ mi ló ti orí péèjì mi ló ti mo mọjọ́ tó sọ fún àwọn Farida tó ní o ò lè máa fi ẹnu polówó mọ́ pé kán ṣe jingle fún ẹ o, wípé àwọn speaker kékèké gan wọn ò fẹnu polówó. O ní o ò lè máa, o ní kí Farida wípé kó lọ ṣe jingle, pé o ò lè fẹnu polówó mọ́, pé ó ti dàgbà. Èmi ní gbogbo yín tẹ́ wá ń kọ orin sí, tẹ́ ń ṣe orin, tẹ́ ń ṣe jingle jingle, mo mọ̀ pé ẹ̀ ṣe lọ́wọ́ mi o. Bẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ mi lẹ́ ń jẹ, iṣẹ́ mi lẹ́ ń jẹ. Bẹ́ẹ̀ yín lè bú tọmọtọmọ, ẹ̀yin lè báyé jẹ́. Ìyẹn mi pé mo create kankan, èmi náà create bí Àbíkẹ́ ṣe create. Ó ti yẹ ìyàwó bàjẹ́, ẹ̀yin lẹ́ ń bàjẹ́ ń sìn, ẹ̀yin lẹ́ ń bàjẹ́. Bí Àbíkẹ́ ṣe create kankan, ẹ̀hẹ́n, èmi náà wá mú nǹkan kan wọnú ẹ̀, bìkọ́ ẹ̀ lè ṣe fíìmù fracas kẹ́ má kọ story mi sí, kò ní dùn. Àbí Bọ́lá, mọ́mí wa Bọ́lá, ṣó máa dùn tẹ́ ẹ bá kọ story? Producer tó bá kọ story fracas kẹ́ni ẹ fẹ́ ṣe fíìmù, bọ́ ẹ ṣe fíìmù òkú àǹtí mi yẹn, Àyídé Ọ̀gọ̀ yẹn, ẹ̀hẹ́n, wàhálà, tẹ́ ẹ bá kọ story mi sínú ẹ̀, fíìmù yẹn ò lè dùn, because ah, bí Àbíkẹ́ ṣe ralẹ̀ báyìí tán, àwa ní yẹ̀pẹ̀, block nǹkan kan tó ń rà lẹ́yìn ẹ̀. Bábíkẹ́ ṣe ralẹ̀ báyìí, àwa ní block, yẹ̀pẹ̀, sìmẹ́ǹtì, bíríkìlà.
Àwa ni, àwa ni. So báwo lẹ ṣe fẹ́ ṣe fíìmù yẹn? Kò ní dùn, kò ní dùn.
Ó lè ṣe ń sunkún Mercedes, Mercedes.
Àṣẹ ní sunkún Mercedes, níbo ló wà? Ẹni mò ń sunkún Mercedes, mi ṣe ní sunkún ẹ̀. Níbo ló wà? Níbo ni ó wà? Níbo ló wà? Mercedes yẹn, mo sì ń sunkún ẹ̀. Níbo ló wà? Mọ́tò wo lẹ̀ ṣé? Peugeot lẹ tún ń lò ń sìn ni? Ṣèbí ẹni mọ́tò 1992 làwa ń lò. Ẹ ó pè mí, èmi ò sọ pé mo fẹ́ lo 1998. Mọ́tò 1992 tí mò ń lò, táyà mẹ́rin náà ló ń lò, ó lẹ́ńjìn, ó ń lo oil, ó ń lo petrol. Mo dẹ̀ ń san owó insurance, mo tún san road tax.
Ṣé kí kábíyè dúró lórí monetization tó máa ń sọ wípé I have my own.
Orí kílẹ̀ wá dúró o? Tẹ́ẹ̀bà dúró lórí monetization, gbogbo péjì lẹ́yìn náà tí wá ń ṣe kọtíkọtí. Ìyàwó lè bí parí tó yẹn, ẹ̀yin náà tí wá ń ẹ tún ń jowó àwọn ọmọ kéékèèké blogger, ẹ̀yin náà ń bá wọn ṣe kọtíkọtí, ẹ̀ ń ṣe kọtíkọtí. Ìyàwó lé ebi parí tó yẹn ni. Ẹ wá lẹ́yìn òdúró dowó monetization. Ẹ ṣe máa ń ṣe "Thank you for the badge, thank you for the star, thank you for the badge, thank you for the star, thank you for the badge, thank you for the star"? No, owó monetization kọ́ lẹ́ ń dúró de, owó Tyson money ni. Ẹ máa tàn wá. Ó parọ́ kú. Ṣé oníṣẹ́ mi ìta ló fẹ́ ra jàǹkáríwọ̀ yìí? Jàǹkáríwọ̀ tí Bísí Wellington ti bá yé ẹ̀jẹ̀ lórí powerful.com. Táwọn mọ̀ pé powerful.com lẹ́tí ń lọ ra nǹkan sógúndogójì ìyẹn lọ́lọ́run kọ́kọ́ bàjẹ́ fún yín ní láṣẹ lọ́hùn. Ìtorí ẹ̀ lẹ́ ṣe ṣe Thanksgiving mọ́. Bísí Wellington ló ba ayé yẹn jẹ́. Powerful.com, táwọn mọ̀ pé bẹ́ẹ̀ lẹ́tí ń lọ ra, ẹ lọ ra nǹkan €2, ẹ tà ní €45. Ẹ lọ ra nǹkan 199p. Ọpẹ́lọpẹ́ Bísí, ọpẹ́lọpẹ́ Bísí àti ẹ̀sìn mi Thanksgiving. Ẹ náà ẹ ti gbàgbé pé máa ń ṣe Thanksgiving. Kí ló dé? Ṣé àwọn oògùn eléyìí ò gba Thanksgiving ni? Ẹ dá mi lóhùn. Ṣé àwọn oògùn tẹ́ǹtà ń sìn wọ́n ṣiṣẹ́ láàṣẹ èèyàn tó wá ṣe Thanksgiving mọ́? Mummy, ẹ ṣe gan mummy. Ṣe rí àtíkè yẹn? Ṣe rí bí n ṣe fọ́kọ mi báyìí? Ọkọ mi ń wò bí arìndìn ni. Ṣe rí bí n ṣe fún ìyàwó mi báyìí? Ìyàwó mi jókòó jẹ́ ni. Tẹ́ bá máa ṣe Thanksgiving rọ́, tẹ́ bá ṣe Thanksgiving rọ́, ṣe ẹ ti wá gbàgbé? So àwọn oògùn eléyìí, wọn ò ní ìdí Thanksgiving, wọn ò ní ìdí Thanksgiving nínú jàǹkáríwọ̀. Ẹ wo koríko, koríko níbi tí ìyá ewé ìdún máa wà ń bì báyìí. Tá a bá ní ká lọ wò ìdún, ìdún máa wà ń bí. Ẹ wo nínú ibi tí millionaire ti ń ta, tó ti ń pa owó, millionaire ní Dublin, nílùú òyìnbó. Ìyá Ìjẹ̀bú, ìyá Ìjẹ̀bú gan tó wà ní Ìjẹ̀bú, tó ń ta Ìjẹ̀bú, tó ń ta ìyá Ìjẹ̀bú, ẹ ṣáà mọ̀ ìyá Ìjẹ̀bú. Ilé ìyá Ìjẹ̀bú ò lè dọ̀tí báyìí. Ìyá Ìjẹ̀bú tó wà Nàìjíríà, ilé ìyá Ìjẹ̀bú kò lè dọ̀tí báyìí. Ìyẹn ìyá Ìjẹ̀bú, ìyá Godwem, ìyá Godwem tó tiẹ̀ yẹ pé tó bá yẹ pé bí wọ́n ṣe ń rí leléyìí ni, ṣé ìyá Godwem, àwọn ará Canada wọ́n á máa order nǹkan lọ́dọ̀ ẹ̀. Ẹ rí ìyá ẹ̀ bóyá package ẹ̀ ni. Ẹ̀yin ò lè package tiyín. Ike Heritage, gbogbo àwọn kétẹ́ fi lọ róúnjẹ lọ́dọ̀ Heritage tẹ́ ẹ̀ dá ike padà, òun lẹ tún fi ń togbá. Gbogbo àwọn ike oúnjẹ Heritage tẹ́ fi lọ kó oúnjẹ wá látọ̀dọ̀ Heritage, òun lẹ́yìn wá mú lẹ́ wá tó gbálé lórí. Àwọn ike Heritage tẹ́ lọ fi gbé, tọ́ lọ fi gbé kúọ́bi, tọ́ fi gbá sàró, ẹ̀ dáké padà fún oníke. Ẹ mú ke Heritage, ẹ̀yin sọ, ẹ̀yin kọjá sínú ẹ̀. Ṣé ayé sì ń lo gbogbo yẹn? Ṣẹ́yìn òrí bí n ṣe ti package ẹ? Ìyàwó ẹ rí bórí mi ti change ni, ẹ notice. Mo ń bọ̀. Ìyàwó ẹ rí pé orí mi ti change. Mo ti package ẹ, mo ti package ẹ gan, ó ti já owó bàjẹ́. Ah, ẹ lọ wo àwọn artist ṣe rí. Ìyàwó ẹ mọ nǹkan, ẹ jẹ́ ẹja yín. Ṣe rí studio tí mo ní yẹn? Mo ń produce orin fún àwọn olórin tí mo tún kọ. Mi ò lè dá orin yẹn kọ, orin yẹn ti pọ̀ jù. Mo tún ń produce orin tó yẹ pé wọ́n ń kọrin lọ́wọ́lọ́wọ́ ní studio mi báyìí. Mi because mi ò lè dá kọ. Orí ìjókòó mi báyìí náà ni màá ti dáre kọ adúró orin yẹn. So mo ń gé orin mi tà, mo ń gé tà. Ó ti yẹ, mo tún ń gé tà lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn orin tí mo produce fáwọn èèyàn. Hello, hello, tó ẹ̀ mo wà lórí show.
Mo wà lórí show.
Ẹ jọ ìgbà ní ìlú. Ok.
Mo wà lórí show, ṣo fẹ́ dá sí?
Sọ̀rọ̀ tó important jù.
Ẹ.
Ẹ tẹ́ bá ti ṣe tó.
Ẹ ok, ọ̀rà ọ̀rà. Ooo, ah, níbo mo dé? Níbo mo dé? Afákò gbèrègbè, mo ń rí pé ẹ̀yin ń bó káàdì lọ́ntì yín. Mo ń rí gbogbo ẹ̀yin tẹ́ ń bó káàdì o. Mi ní wáyé tí o CDC Arẹwà, mọ̀mí Anna Benjamin ti fẹ́ bó káàdì pa. Ah, kò gbèrègbè, I mean, àfa kò gbèrègbè, Dangote ti bó káàdì dànù. Kò gbèrègbè, wọ́n ti bó káàdì. Ah, wọ́n fàyè yín bó káàdì. Níbo mo dé náà? Ẹ jẹ́ màá mọ bí mo dé.
Jọ̀wọ́, ìwọ tó jẹ́ pé tó o sọ fún ẹni tó bẹ́ẹ̀ sọ pé ẹ kí màmá fẹ́ mẹ́ kán fẹ́ mọ́ra.
Ṣé èmi ni mo sọ pé kí ẹ fà mí mọ́ra? Fà mí mọ́ra fún kí ni? Kẹ́ ẹ bá mi sùn? Kí ni fífà mọ́ra èmi àti ìfẹ́ yáwálé o? Ṣe rí, ẹjẹ̀ ń jẹ́wọ́ àǹtí mi. Ṣe rí, láàrin mi àti yín, mi ò ní tàn yín, mi ò ní tàn yín. Ṣe rí ìyàwálé, mo fẹ́ sọ òótọ́ ni o, mi ò ní tàn yín. Ṣe rí ìyàwálé, mi ò lè gba tí ń táyé máa fi parẹ́. Ó ti yé yín. Ṣe rí, kí oore mi gan wà lọ́wọ́ yín, màá yà, mo lè máa lọ. Mi ò lè gba tí yín because ọgbẹ́ tẹ́ ẹ dá sí mi lọ́kàn àti ọgbẹ́ tẹ́ ẹ dá sínú ẹbí mi kò lè ever, mi ò lè. Ṣe rí gbogbo ìgbà peace yẹn tí mo fi lọ ṣorin ìsọnù, orin òṣì tí mi ò mọ ọkọ tó ṣe mí náà tí mo lọ ṣorin yẹn. Ṣé gbogbo ìgbà yẹn, nítorí ẹni tí mo nífẹ̀ẹ́ ló jẹ́ kí mi ò fẹ́ hurt ẹni tẹ́mi nífẹ̀ẹ́. Nǹkan tó bá fẹ́ ni màá bá fẹ́. Ó yé yín. So bóun ṣe fẹ́ ń gbà yẹn, kémi wá ní mi ò fẹ́ bẹ́ẹ̀. Èbè mi dẹ̀ mọ̀ pé kò ní pẹ́, kò ní pé èmi mọ̀ pé peace yẹn ò ní tọ́jọ́, kò ní tóṣù kó tó lulẹ̀. Èmi mọ̀. Bèmi wá ń sọ fún ẹni tẹ́mi tẹ̀lé yẹn pé, ah, Àbíkẹ́, you don't know this woman, but nítorí ìfẹ́ tèmi ní sí i, nǹkan tó bá fẹ́ mo gbọ́dọ̀ bá fẹ́. Ìgbà tó ní bóun ṣe fẹ́ nìyẹn, ah, ó dùn mí náà gbà yẹn o, ó dùn mí pé, ah, ó dùn mí, ó dùn mí. But wọ́n á pé wẹ́ ìgbà tí ìyá yìí ní bóun ṣe fẹ́ nìyẹn, mi ò lè gba ti yín. Ah, wàláì, mo ń retí jọ́ tí a bá máa jọ pàdé lẹ́kọ̀ọ́. Tí n bá gbọ́ pé ẹ wà lẹ́kọ̀ọ́, ìyá Wálé, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ah, hey. Ìyá Wálé, tí n bá gbọ́ tó bá bí pọ̀ ní máa pọ̀pọ̀ bàbá lákù bàbá yín kẹ̀kọ́ tí kẹ́. Ah, ṣé tó pé mi sọ lájọjọ yìí, ìyá tó máa jẹ yín lẹ́kọ̀ọ́. Ṣé tó wá rí gbà tẹ́ ẹ lo Èkó yẹn, tí yéé bẹ́ wájú mú yín lo Èkó yẹn bí ọmọ ọ̀dọ̀ yẹn, ṣé rí gbà yẹn náà, pákéjì tá a ní ńlẹ̀ fún yín ò dẹrùn. Ìyà tí ò bá jẹ yín, ẹ wò, ẹ̀yin náà ẹ wò ó, gbogbo àwọn tó sọ irú ọba ńlẹ̀ Elizabeth, wọn náà tòrì làwọn fẹ́ mú wá bá yín lọ́tẹ̀ẹ̀lì kan náà yín. Gaddafi náà nígbà yẹn náà, èmi àti Gaddafi a sì close. Nǹkan tá a pákéjì lẹ̀ fún yín ò dáa bẹ́ẹ̀, nítorí ìyá wa tó tún mú yín bí ọmọ ọ̀dọ̀, tó mú yín bí ọmọ ọ̀dọ̀ lọ Èkó, tẹ́ ẹ̀ dàbí ọmọ ọ̀dọ̀ ọlọ́kà lọ́dún náà lọ́hùn, nítorí ìfẹ́ tá a tún ní sí ńgbà yẹn náà, ìfẹ́ tá a tún ní sí náà tún fẹ́ jẹ́ ká bọmọlúàbí wa jẹ́. Ah, nǹkan tá a pákéjì lẹ̀ fún yín ò dẹrùn bẹ́ẹ̀. Ṣe rí pé ìyá wa ti wá ṣe ìkíní, olùlẹ̀. Ìyá wa tún ṣèkejì, olùlẹ̀. Ìyá wa o, tẹ́ bá tún lọ make peace sọ lẹ́nu kan, èmi ò bá yín make peace mọ́ o níbi tá a bá dé yìí o. Tẹ́ bá ti yá make peace, èmi náà ṣe bí Vini ọmọ ìyá Jésù ni, because gbogbo ìgbà yẹn náà, inú Vini ọmọ ìyá Jésù is not follow our peace, ó ń yín mú sí gbogbo wa ni. Bẹ́ẹ̀ mo wá ń sọ sí ìyá wa, tó bá tún lọ gbé yín mọ́ra, tó tún ní mí peace kan, tí wọ́n bá tún ní ìṣòro náà máa ń ṣe peace yẹn. Tí wàhálà ilé ayé yìí, tẹ́ àgàgà ilé ayé yìí bá ti pọ̀ jù lọ́rùn wọn, ìgbà yẹn náà máa ń lọ ń wá peace wèrè káàkiri, peace káàkiri yẹn wọ́n máa fi ń ṣèǹjì game ni. Èmi wá ń sọ lọ́dọ̀ ìyá wa ń sìn àfákò gbèrègbè, ìyá wa tiẹ̀ ti kó ní level. Mo tẹ̀ tún sọ pé tí ìyá wa bá make peace, níbo ni ìpàdé wèrè àtàlà sínwín level tí ìyá tiwa wà ń sìn, níbo bá lè ṣe fẹ́ jọ pàdé náà? Ọlọ́run, iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí ń re sí iwájú iwájú. Ọlọ́run ní jẹ́ kábí kẹpa Jagaban kó kún padà sẹ́yìn mọ́. Iwájú iwájú ni o, iwájú tó yá wà yẹn ni kó yá máa lọ. Ó gbọ́dọ̀ padà, èèwọ̀, torí o ti báyé jẹ, o ti báyé mu, Ó ti dọmọ ayé, ó dẹ̀ ti dọmọ àgbà. Yóò iwájú ni ó gbọ́dọ̀ padà sẹ́yìn mọ́. Ìwọ tó bá ní àfàsẹ́yìn ní tirẹ̀, àfàsẹ́yìn ní tirẹ̀, sọ pé àwọn náà máa fà wọ́n sẹ́yìn. Ìwọ iwájú yẹn ni tó bá rí ẹlẹ́yìn, Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Over our dead body, over our dead body, over our dead body. Ẹ jẹ́ káwọn èrò ìlara, ìlara ò ní jẹ́ káwọn kóró ojú kan náà nú cubicle yẹn náà máa wà.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.